News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.
Eruku ń ta lálá lórí pápá, ariwo sọ̀wọ̀ lórí ọ̀dà, àtẹ́wọ́ máa kú lálá, ìdùnnú aláìlẹ́gbẹ́ ayọ̀ tinú gbogbo rẹ̀. Ẹ wo orí pápá tó ti ń gbàlejò gbogbo ẹ̀ ń mì tìtì. Ẹ rí báyìí, orí pápá la wà báyìí o, níbi tí a tún ti ń jẹ ayé ọlọ́ba. Ẹ gbogbo ẹ̀yin tí adélé, a tún mú wá fún yín láti wá máa dà á sí yín lára ni, láti fún yín tán gan bíi ti fún wọn tán. Ẹ bó ti ṣe ń lọ, ìkànnì ti News Update, ibẹ̀ gangan làjókòó ti pọ́n sí níbi tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí. Ìkànnì tá a ti máa ń fún yín ní bó ti ṣe ń lọ ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, bí nǹkan ti ṣe ń lọ lápá àtibẹ̀. Igun tẹ̀lé ìdárayá òun náà la wà báyìí. Ẹ gbà síbẹ̀, ọmọ filẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ máa jù ú fún yín gan bí róbó alátakẹ́ máa fi panu. No be poison ni, Ọlọ́run kò lè pa yín lórí. Látàrí bí gbogbo nǹkan ti ṣe ń lọ nínú ìdíje ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ká kọ́kọ́ bí wọn láti bẹ̀yẹn, ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ́ kó tó di pé á láǹfààní láti máa gòkè rékọjá sí ilẹ̀ òkèèrè. Kí ló tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí níbi tí nǹkan dé dúró lásìkò tá a wà yìí? Ẹ já wọlé látinú àwọn àjọ tó ń tukọ̀ eré bọ́ọ̀lù lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn àjọ ti NFF. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn àjọ yìí, àwọn tó jáde láti ilé bọ́ọ̀lù lásìkò ń sọ fún wa wípé àjọ NFF ti ṣàlàyé ò wípé nígbà tí wọ́n gbé àyẹ̀wò kalẹ̀ pé kí àwọn èèyàn wá mọ̀ kán wá fún screening gbogbo, látàrí pé ta ni ó mọ̀ tukọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ ti ọ̀jẹ̀ wẹ́wẹ́, ìyẹn Super Falconet, ìyẹn ti agbábọ́ọ̀lù lábẹ́ 20 ọdún nígun ti àwọn obìnrin. Ńgbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò ṣe gbogbo ẹ̀, wọ́n ní Christopher Danjuma ńlọ́wọ́ èèyàn kankan tọ̀, wọ́n ní kó máa bá ṣe rẹ̀ lọ, ìyẹn ní apá àtibẹ̀ yẹn, iyún nígun ti àwọn agbábọ́ọ̀lù lóbìnrin nígun ti ọ̀jẹ̀ wẹ́wẹ́. Tá a bá wá sọ̀rọ̀ wípé nígun ti àwọn àgbà ọ̀jẹ̀ yẹn, àjọ yẹn ti àwọn Super Falconet tó jẹ́ ti Super Falcon gangan tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ó dàbí pé jùúlẹ̀ mọ́jì ó lọ ojú wọn ò kó ń bẹ́ẹ̀ ni ẹ mọ́jì àtàrà wa. Ọ̀rọ̀ Randy Waldrum níbi tí nǹkan dé dúró báyìí nísìn, àwọn àjọ NFF, ẹ mọ́jì láti igun tabẹ́lẹ̀ pé níta bá sọ fún yín lórí ètò ìkọ̀nfàmù ni. Nígbà tá a sọ fún yín pé díje líìgì pé yóò bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ eléyìí tí a wà nígbà náà lọ́hùn, kò tí ì jáde síta ńgbà náà. Ẹ̀rí pé bẹ́ẹ̀ ló ṣe rí from reliable source náà lélẹ̀ tó ti jáde wípé Randy Waldrum wípé kán tó fún un ní ọdún kan sí wípé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ, pé torí iṣẹ́ rẹ̀ wọ́n ní látàrí gbogbo àwọn iṣẹ́ takuntakun tí arákùnrin ti ṣe, ó dàbí pé ikọ̀ NFF pé wọn àfẹ́ jẹ́ kó lọ, yóò sì tọwọ́ bọ̀wé àdéhùn ọlọ́dún kan sí láti máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ ti Super Falcon tó jẹ́ ti àgbà obìnrin lẹ́wà lásìkò tá a wà yìí. Tọ́ ikọ̀ Gombe lásìkò yìí, wọ́n ti gbé iṣẹ́, wọ́n ti gbé àyẹ̀wò kalẹ̀ fún gbogbo àwọn ọmọ agbábọ́ọ̀lù wọn. Sẹ́wọ̀n pé ìdíje ó bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ yẹn ní on the 30, which is ọjọ́ Sátidé. Àwọn pẹ̀lú Gombe pẹ̀lú ikọ̀ Sporting Lagos ni wọ́n dìjọ́ máa fi ẹ̀kẹ́ ṣènàjú tí wọ́n dìjọ́ máa gbá síra wọn lágídí gan kóbakóba. Kìnìún ọ̀hún ní agbára ní ọjọ́ Sátidé kékeré kọ́ o. Pápá àṣeré ti ìlú Èkó, Mobọ́lájí Johnson, ni ó ti láǹfààní láti wáyé. Bó ṣe wá ń lọ lásìkò yìí, wọ́n ní àwọn fẹ́ jẹ́ kí àwọn ọmọ agbábọ́ọ̀lù àwọn ó ta sánsán kán sangun, kó jẹ́ pé tán bá wọlé sórí pápá báyìí kó di jìgànjìgàn, kán mọ̀ pé lóòótọ́ ọmọ agbábọ́ọ̀lù wọlé sórí pápá. Wọ́n ti ṣe gbogbo àwọn ètò tó yẹ kán ṣe, wọ́n ti mini scan ní nǹkan kan bám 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 bám, wọ́n ti ṣe sáwọn àwọn ọmọ agbábọ́ọ̀lù, wọ́n ti ṣe àyẹ̀wò fún wọn lásìkò tá a wà tán sì rí pé wọ́n ti dúró re dáadáa. Tọ́ ìyẹn ni pé ìdíje tí ó wáyé ní ọjọ́ Sátidé kó mọ kárí wàká, òun náà ni ọ̀rọ̀ bá dé ní ọ̀bálẹ́jọ́ ńlápá tibẹ̀ yẹn. Tọ́ ẹja ti fi bẹ̀ yẹn lẹ̀ka ti bẹ̀ gbéra ká máa lọ sílẹ̀ òkèrè. Tọ́ ẹyẹ gbéra, ẹja fò lókè kábẹ́yẹ fò lókè.
News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.
Tọ́ ilẹ̀ òkèrè láwà báyìí tá a bára wa, kí ló ṣẹlẹ̀ nílẹ̀ òkèrè? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé láyé àná, tá a bá sọ̀rọ̀ nínú ìdíje eléyìí tí ó jẹ́ ti EFL, tá a bá tún sọ̀rọ̀ nípa Carabao Cup, ìdíje yẹn là ń pè bẹ́ẹ̀ yẹn, ó wáyé lánàá o, ṣùgbọ́n a ní láǹfààní láti lọ sí gbogbo àwọn igun nígun ní orí ibẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kàn sọ̀rọ̀ nípa àwọn eléyìí tó ṣe ìdíje kànrìn nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé ní àná níbi tí a ti rí ikọ̀ Newcastle, Newcastle, Newcastle lásán, bí ikọ̀ Manchester City ṣe gbóná bí ajere tó nù ìdíje eléyìí tí ó ń lọ lóde lásìkò tá a wà, tá a sì mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé kò sọ́mọ náà tí ó fi ọṣẹ panu nínú ìdíje ti líìgì àti ní gbogbo ìdíje ní ilẹ̀ Europe. Ṣé ẹ gbàgbé pé ikọ̀ yìí náà ni wọ́n gba àmì ẹ̀yẹ ti UEFA Champions League ní sáà tó kọjá? Ṣé ẹ rántí pé ibẹ̀ ni Haaland wà, gbogbo wọn bá ibẹ̀ ni Pep Guardiola tí í ṣe akọ́nimọ̀ọ́gbá eléyìí tó ń tukọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù gangan ló wà lásìkò táwa, ẹgbẹ́ agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá tó jẹ́ pé òun ló dáa jù nínú àwọn akọ́nimọ̀ọ́gbá ní sẹ̀ta wà tí ò tí sọmọ náà tí ó jọṣẹ. Newcastle mú wọn lánàá o, ó sì nà wọ́n. Ṣé lóòótọ́? Ṣé nínà yẹn sórí lóòótọ́? Á sọ̀rọ̀ lórí ẹ̀. Tọ́ ìyẹn dúró bá àwò gédégbé. Ẹ jẹ́ àwo ìfẹsẹ̀wọnsẹ̀ náà bó ti ṣe wáyé láàrin ikọ̀ Arsenal.
Àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Brighton tán dìjọ gbá, ikọ̀ Arsenal náà láǹfààní láti jáwé olúborí orí boríyè pẹ̀lú àmì ayò 1-0 nìkíní ọ̀hún bá dé. Bákan náà, ikọ̀ Chelsea Brentford, Chelsea Brentford, Chelsea Ẹ
Brighton. Chelsea Brighton.
Chelsea Brighton, yes, ok, ẹ mà ṣeun. Arsenal Brentford, Arsenal Brentford, ẹ ṣeun. Ikọ̀ ti Chelsea àti Brighton, wọ́n ṣe wá bó ṣe láǹfààní láti wá yàmọ̀ pé Brighton lè sọ ọmọ wọn èsì ọ̀jọ̀ wẹ́wẹ́ lásìkò tá a wà, àwọn náà ń ta sísan dáadáa. Ikọ̀ Chelsea ó nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Bẹ́ẹ̀ ni Arsenal náà na ikọ̀ Brentford pẹ̀lú àmì ayò 1-0, 1-1, 1-1, 1-1 ní gbogbo ẹ̀ bá dé lánàá. Àwọn tó na Manchester City 1-1. Tọ́ gbogbo yìí la fẹ́ gbéyẹ̀wò ní àkókò tá a wà. Ilẹ̀ òkèrè náà ni gbogbo ìròyìn ọ̀hún ló ti láǹfààní láti wá. Tọ̀, ọ̀gbẹ́ni Kúnlé, Kúnlé, bó o ní?
Akínyìn.
A kú déédéé àkókò yìí.
Àsìkò ìlàwà ìjẹ́rẹ́ atọ́kùn, ẹ̀kú iṣẹ́ takuntakun látàárọ̀.
Ẹ̀wọ̀, ẹ ṣeun gan.
Àlè sì wá lásán.
Àmín.
Ibẹ̀ láìjẹ.
Àmín.
Agbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Àti kí àwọn aráalé náà tẹ́ ń gbọ́ wa, tẹ́ ti ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa náà ní àwọn náà wọlé lórí.
Àmín o, àmín o.
Ọ̀pọ̀ ayọ̀ ọdún náà lẹ́nu ọmọ jẹ́ tiwa.
Àmín, àmín.
Lónìí, iṣẹ́ ayọ̀, iṣẹ́ gidi lẹ́nu láàrin jẹ́ láàrin ṣe lẹ́yìn wa.
Àmín. Àmín. Àmín, àmín.
Ẹ jẹ́ ká máa bí tó bọ̀.
Tọ́ níbi tí aroko ti sí wíyẹ, pàápàá jùlọ gbogbo àwọn ìròyìn eléyìí tí a ti ṣàlàyé nípa rẹ̀, torí àkókò tá a wà, ẹ já sáré lọ sí òkè òkun direct. Kí ni tó ṣẹlẹ̀? Ikọ̀ Manchester City, a mọ ikọ̀ yìí bí ẹni mowó pẹ̀lú bí wọ́n ti ṣe ń láǹfààní ṣe dáadáa nínú ìdíje ilẹ̀ England. Àmọ́ wọn sáà tó kọjá bí wọ́n ṣe ṣe bí ìfẹsẹ̀wọnsẹ̀ ti ṣe bẹ̀rẹ̀ ní sáà yìí, a rí iṣẹ́ takuntakun tí ikọ̀ yìí tún ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ìdíje ti líìgì. Àwọn ló wà lókè téńté tábìlì pẹ̀lú bí nǹkan ti ṣe ń lọ.
Tí ó ṣe tó lè yẹ.
Tí ò tí ì sí ẹ̀.
So èmi rí i pé ṣe pé Carabao Cup tí a tún pè ní Carling Cup yìí, ẹ rí i pé nígbà kan àtijọ́ tí àwọn tẹ́ ń gbé èdè cup yìí díje kan kalẹ̀, wọn ò kà kún pé ká máa kó 11 àkọ́kọ́ wa lẹ̀ bí ọmọ kéékèèké ni wọ́n fi máa gbà.
Ẹbí ìgbà téèyàn ń ṣe training.
Training fún ọmọ kéékèèké wa pé àwọn ọmọ ìjẹ́jẹ́ ẹ jẹ́ ká máa promote wọn bí ọmọ under 21, àwọn ọmọ under 20, under 19, under 18 náà fi máa gba ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Mourinho gbórí wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ní cup cup ń jẹ́, kò sẹ́ni tó ní òun lè fi gbá ń tòun kó òun bá sá ti lè gbà lẹ́wàá rí pé làwọn team yòókù náà wá ń copy wọn láti mọ ọmọ ẹ̀mú létí tí Mourinho sọ pé cup òun ti gbà, òun ti gba cup tóun ni. Ẹ rí i pé tábà ní ká wo match tó wáyé lánàá, ẹ rí i pé Guardiola kò mú ife náà bí ìgbà pé ó fi gbogbo ara mú.
Ok, kò fi gbogbo ọwọ́ mú.
Ẹ́, kò fi gbogbo ara mú. Ṣe ẹ rí i pé àwọn player kan ó bench wọn ilé ẹ̀ náà ní àtàwọn tàṣí rẹ̀ tó gbójúlé tí gbogbo ayé mọ̀, Erling Haaland.
Kò ló.
Bench ẹ̀. Ó bench ẹ̀. Bernardo Silva ni kò jẹ́ kó play. Ìkan ti gba red card nínú wọn tó sọ pé òun tẹ̀ pé cup commission tó dáa ni ó lóun appeal ẹjọ́, ó lóun tẹ̀ appeal ní kó máa lọ ló fi go ní kó filẹ̀ kó lọ kó jẹ́jọ́ rẹ̀. Ó ti gbọ́ àwọn kan match náà tó wà nílẹ̀ pé Carling Cup, ṣùgbọ́n a lè sọ pé kò fi gbára mu náà tó lọ gbà, torí gbogbo nǹkan tẹ́yìn cup náà ti lọ tẹ́yìn àti participate bẹ̀, ìyẹn gbọ́dọ̀ gbà náà ni. Ara àṣeyọrí náà wọ́n kà mọ́ tó bá gba cup yẹn. Nígbà tó wá bọ́lẹ̀ lọ́wọ́ Newcastle, tẹ́wọ́n sì ká wo Newcastle náà, ẹ rí i pé gbà táwọn Arab ti gbowó dé, tí wọ́n ti fowó gidi ra pọ̀ yìí, tí wọ́n ti ń ṣe wọ́n ti gbé dáadáa.
Wọ́n ti gbéra, wọ́n gbéra, wọ́n gbéra. Ká má
Ẹ rí i pé ti ní last season tó lọ yìí, àwọn àti Man U náà tó gbá final, Man U tó ná wọn ní final. So ẹ dẹ̀ rí i pé ìyìn tí wọ́n gbá lọ ní ìsìn tó jẹ́ league tó gbá lọ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ rí i pé àmì ayò 8 ní ẹni tí alátakò wọn tí wọ́n bá gbá ní àárín ọ̀sẹ̀.
Àrọ́pò epo ìbò wọn fi ṣe.
Láàrin ọ̀sẹ̀, wọ́n na wọ́n bá AC Milan nítorí Champions League jẹ́ pé àìkúlùjú tí ọ̀wà rí, wọ́n dúró ti sẹ́ AC Milan tó ti gbà rí bí ẹ̀ márùn, wọ́n gbá àmì òdo òdo wọ́n gbá. So Newcastle, wọ́n múra ṣiṣẹ́ pé káwọn náà tiẹ̀ rí nǹkan kankan fọwọ́ bà nínú season àwà yìí, kí ṣe Carling Cup náà bá tiẹ̀ gbà, àwọn náà kọ́ mọ́ pàpà wọn náà gbà.
Báwọn tiẹ̀ kọ́ gbẹ̀yìn pamọ́ náà.
Wọ́n gbẹ̀yìn pamọ́. So èmi kí wọ́n mú kí wọ́n kú oríire, wọ́n tẹ̀sí já ara àwọn alágbára ni wọ́n já, kì í ṣe pé ọmọ ọ̀lẹ ni wọ́n já.
Fún àṣeyọrí tán ṣe. Ìyẹn ni pé bíi final gan ló ṣe rí.
Bí bẹ́ẹ̀ ló ṣe lọ́dọ̀ tèmi.
Ọ̀dà Ìyẹn dúró bá wọn. Ẹ jẹ́ ká wo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea pẹ̀lú bí ìfẹsẹ̀wọnsẹ̀ ti ṣe lọ, Chelsea Brighton láyà àná yẹn. Ṣé ká sọ pé ikọ̀ Chelsea ti ń padà dé? Torí àwọn èèyàn ò tiẹ̀ fojú rẹ̀ tẹ́lẹ̀ wípé ikọ̀ Chelsea lè borí láyà àná pẹ̀lú ìsọwọ́ ipò tí ikọ̀ Chelsea wà lásìkò tá a wà yìí.
Ṣé ẹni tó bá ní ká wo Chelsea Brighton ní èmi gan aláyẹ ẹ̀jọ̀ ní àná kí wọ́n tó gbá bọ̀ kí n kò lè fọwọ́ sọ̀rọ̀ pé Chelsea wọn ò borí, ṣùgbọ́n mo kàn wò pé ah, tí Chelsea ọ̀wà ní àṣẹ ní ṣe dáadáa kankan ni. Ṣùgbọ́n mo dáhùn pé Brighton pẹ̀lú nǹkan tí wọ́n ń gbá káàkiri yìí pé anywhere tẹ́tẹ̀ tó mọ̀ pé wọ́n tó mọ̀ gbá bọ̀ ńlẹ̀ẹ́lẹ̀ ni àtẹ̀yìn wọ́n ti mọ̀ set bọ̀ wọn wájú ètò kí wọ́n kàn mọ́ gbá kíkà kọlù.
Ó yé wọn, iṣẹ́ yé wọn ni.
Ṣe yé wọn dáadáa, ó sì yé olùkọ́ wọn. Ẹ̀rí pé bí wọ́n ṣe ń ta ọmọ náà, tẹ́ ń ta ọmọ, tẹ́ ń ta ọmọ náà, síbẹ̀síbẹ̀ náà Ọmọ sì ń rí mẹ́nu tìǹbù. So èmi wá rò pé ìmọ̀ pé Chelsea lè fún wọn ní àmì ẹ̀yẹ ẹyọ kan.
Láǹfààní ṣe bẹ́ẹ̀ yẹn,
Ẹ wà ní pé tí ń jẹ Chelsea yà náà ni ẹni tí ó mi àwọn fún wọn. Ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Jackson ọ̀dà rí àǹfààní kan, ọba wọn gbà wọlé. Tí àwọn tó gbà, tí àwọn sọ́sì gbà, tí wọ́n gbẹ̀yìn wọn náà, tí wọ́n dáàbò bò kípa wọn náà láwọn save kọ̀ọ̀kan náà tó náà save. Wọ́n bọ̀tà ìkòkò yóò
Ó gbìyànjú, keeper yẹn try, bẹ́ẹ̀ ni,
So adúpẹ́ lọ́wọ́ wọn kó mọ́ ṣe dá, ṣùgbọ́n ìta fún wọn náà ni pé Carling Cup ni, kì í ṣe pé cup, kì í ṣe kí ẹ̀yẹ tó
Tí ó jẹ́ tó jẹ́ bàbàrà kan.
Tó bá jẹ́ líìgì ni, á bí bẹ́ẹ̀ tó ṣe gbà yóò lè jù bá ń lọ, wọn ò fẹ́ gun gbà.
Ok, àwọn náà dẹra.
Àwọn náà dẹra díẹ̀, wọ́n mọ̀ pé àwọn náà tó ní sẹ́ẹ̀ṣe, wọ́n ń lọ, wọ́n ń gbàrúpa, wọ́n ń gbà gbogbo ẹ̀, tí wọ́n bá ní wọ́n lè gun sí gbogbo ẹ̀ náà, táwọn wọn ní júri kí mímọ̀ gbẹ́ òkú mélòó gan ni gbogbo wọn.
Ọ̀dà.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ tá bá wá sọ̀rọ̀ pé ikọ̀ Chelsea, kí ta la kí ni ibo la lè sọ pé akùdé àbí kí ekú fẹ̀ kan sọ báyìí, wọ́n ikọ̀ Chelsea ń lé ọmọ kan ní ìsìn, wọ́n ní Ivan Toney nàbí ní ó tún kù ní ọ̀rọ̀ táwọn tó fẹ́ gbé nǹkan kan pé wọ́n sáwọn wojú ọmọ. Ṣé ọmọ yìí káàtì ẹ̀ sọ pé ó dénú ikọ̀ Chelsea, sóò ní solution, sóò ní ojútùú sí ìṣòro ikọ̀ Chelsea lásìkò yìí?
Tabaníká wò sẹ́rí Ivan Toney tẹ̀ fẹ́ gbé yẹn, àtàmọ́sẹ̀ tó dáa ni tèmi gan sì nífẹ̀ẹ́ sí, torí nígbà téèyàn bá wà ní irú ikọ̀ Brentford tí ní bí goal 5, goal 15 ní season kan, pẹ̀lú club tó wá wà ní bí club nǹkan tó láwọn eruku ẹ̀yìn irinṣẹ́ ọwọ́ gidi tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, yóò mú more than 20 goals fún yàn. So èmi rò pé ẹni yẹn, ikọ̀ gidi tó dáa, ẹni player yẹn dáa, ó wà òkè. Ṣùgbọ́n Chelsea, ṣé striker nìkan lójú ìwà láwọn ni? Ṣé àwọn player yìí máa ń fọkàn, máa ń ní ẹ̀mí ìfọkànsìn láti ṣiṣẹ́ pẹ̀lú olùkọ́ni tó wà níbẹ̀?
Tó wà bẹ́ẹ̀ kókó gangan nu.
Àwọn náà dẹ̀ tún ní leader gidi, wọ́n ní leader gidi tí ó jẹ́ pé player tó jẹ́ player gidi tó ti tó láàmìlaka, tó lóko, Tó ní ìrírí, tó lè kó control wọn pé yẹ ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, tí wọ́n gbọ́ sí lẹ́nu kété pé gbogbo àwọn náà wá jẹ́ ìsìnwìnrin.
tó ní ìrírí. Ok, wọn á kàn jọ ọmọ kéékèèké lọ.
Kéékèèké lọ.
Ok, ẹ ṣeun torí ojú ọjọ́. Ẹ já wo ikọ̀ Arsenal náà pẹ̀lú ikọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí táwọn pẹ̀lú Brentford gbá. Ṣé ojú wo lẹ fi wò ṣe?
Àdúgbò mo bá Arsenal kó oríire ni pé kì í ṣe pé kò yí sí láti kò yí sí fún wọn ní àná yẹn pẹ̀lú Brentford, torí wọ́n sọ tí mo wò dáadáa ni. Kódà àwọn Brentford gan wọ́n ń rí opportunity jù wọ́n ní scoring chance wọn pọ̀. Mo rántí pé ìkan wà tẹ́ gbá mọ́rin gan, wọ́n sì kí aṣọ́lé wọn náà, ó ní save tó pọ̀. Aṣọ́lé Arsenal ó ní save tó pọ̀. So Brentford try, gbọ́n Ọlọ́run ọ̀pọ̀ Ọlọ́run Ìgbìyànjú wọn ládé ni.
Goal mọ́ wọn. Wọ́n sọ Wọ́n ní asọ́lé òkè mú gò.
lílọ kì í tẹ̀lé wọn lánàá. Bẹ́ẹ̀ ni. lílọ kì í tẹ̀lé wọn tó tẹ̀lé Brentford lánàá ni tó àbá máa kà pé àmì ẹyọ kọ̀ọ̀kan Kó di pé wọ́n dà sí penalty tẹ́ pa korí borí yìí.
Bó ti wù ká ni wọ́n gbá. Ok, ó dà, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Tọ́ ẹ wo ẹ̀yin ará lé, àdópẹ́ lọ́wọ́ yín bí ẹ ti ṣe ń tẹ̀lé wa ní ìkànnì yìí, yẹn ní apá àtibẹ̀. Ìfẹ́ wa lẹ́ni o, Ọlọ́run sì nípa náà fẹ́ pẹ̀lú ògo lọ́wọ́ adẹ́dà àmọ̀rírè bára wa ṣe àní rí jù bá lọ ní orí ètò ìyẹn lónìí. Kúnlé Sport ní ẹgbọ́n tí àdìjọ yànnàná ètò yẹn ní wákàtí ẹ̀tọ́. Olùdarí Solomon ló kọ tèmi jẹ́ Solo Sport ní gbogbo ayé ń pè mí. Tọ́ ẹ ṣeun o, ẹ ṣe àdúpẹ́ gidi gan. Títí ìgbà mi tá tún máa pàdé, àfi ń sọ́wọ́ Olódùmarè, ire o.